Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa. Àánú Ọlọ́run fún ènìyàn kò ní òdiwọ̀n. Nínú àánú yìí ni a ti rí oore ọ̀fẹ́ gbà àti ìbùkún lọ́nà yanturu. Sátánì ọ̀tá òdodo máa ń wá ọ̀nà nígbà gbogbo láti ṣe onígbàgbọ́ níjàmbá àti láti jà á lólè. Ṣùgbọ́n torí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti pa iṣẹ́ èṣù run. Ọlọ́run kì í sì já ọmọ rẹ̀ kulẹ̀. Nítorí náà, onígbàgbọ́, mo pè ọ́ níjà láti gbẹ́kẹ̀lé Ọlọ́run bí o ti ń gbọ́rọ̀ òtítọ́ láti ẹnu ọ̀mọ̀wé WF Kúmúyì.
Kókó kejì báyìí, kókó kejì òun ni ìdáǹdè kúrò lọ́wọ́ àlejò amúnisìn tó lágbára. Àwọn àlejò kan wà nígbà mìíràn, wọ́n lè wá sádùúgbò bí tá à ń gbé, wọ́n sì níbẹ̀ tẹ́lẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí rí wọn, ìrísí wọn ó yàtọ̀, ìrìn wọn ó ṣàjèjì, èdè ẹnu wọn ó ṣàjèjì, ojúṣe àti tí wọ́n ṣe ṣàjèjì. Tó o bá wá dákẹ́, tó o káwọ́ gbéra, tó o di ẹnu rẹ, tó o panu mọ́, àwọn àlejò yìí wọ́n wá ní òmìnira láti máa lọ káàkiri láti sojúṣe. Nígbà tó bá yá, ìparun máa dé nínú ayé wa. Àwọn ohun àlejò, ohun àjèjì kan wà tó lè wọlé wá, ó sì lè jọ́kẹ́lẹ́ wọnú ayé ẹni. Báyìí, àwọn àlejò, ohun àjèjì wọ̀nyí, ó àwọn àjèjì, àwọn àlejò tó ń fini sínú ìsìnrú, tó ń fini sínú ìdè, tó mú ní sìn, tó lè wọ yọ́kẹ́lẹ́ wánú ẹbí, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe ibi. Ṣùgbọ́n báyìí Kristi ti dé. Ẹ ké hallelujah. Mo ní ké hallelujah. Nígbà tí o kò bá lè ṣe dá àwọn àlejò yẹn mọ̀, Kristi olùgbàlà, Kristi olùràpadà, Kristi ẹni tí ó ń pa gbogbo ohun ibi run, òun lè dá àwọn àjèjì yìí mọ̀, yóò sì pa wọ́n run nínú ayé rẹ. Àwọn àlejò wọ̀nyí wọ́n lè mú àìsàn wá tó jẹ́ wípé àwọn ẹ̀rọ ìyàwòrán nílé ìwòsàn ó lè mọ̀ tẹ̀lé dá, ó lè mọ̀ lè ṣe àwárí rẹ̀. Wọ́n á sọ wípé ohun gbogbo gún régé pẹ̀lú rẹ̀, ṣùgbọ́n wọ́n ó mọ̀ sọ pé ara mi ò yá, nǹkan ò ṣe déédéé. Àwọn àjèjì yìí, àwọn ẹ̀rọ òyìnbó ò lè ṣàwárí rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run Olódùmarè yóò ṣe àwárí wọn, yóò sì fọ̀ wọ́n dànù nínú ayé rẹ̀. Gbogbo ẹ̀dá àlejò, gbogbo àjèjì ẹ̀dá, gbogbo agbára àjèjì, gbogbo ohun ibi, gbogbo májèlé tó wá sínú àgọ́ ara rẹ látòrí títí dé àtẹlẹsẹ̀ rẹ lálẹ́ yìí, Olúwa yóò mú wọn kúrò nínú ayé rẹ ní orúkọ Jésù. Lálẹ́ yìí, ó ní agbára Kristi lálẹ́ yìí, nínú oore ọ̀fẹ́ rẹ̀, nínú títóbi rẹ̀, nínú ọlá ńlá rẹ̀, òun yóò dá ọ nídè. Ó ní èmi ó gbọ́ kúrò lọ́wọ́ àwọn èèyàn búburú, èmi ó sì rọ́ padà kúrò lọ́wọ́ àwọn ìkà. Ẹ wo Aísáyà orí 54, 54. Aísáyà orí 54, 54. Mú wẹ́sẹ̀ 17, 17. Ó ní kò sí ohun ìjà tí a ṣe sí ọ tí ó lè ṣe nǹkan. Àwọn ohun àjèjì yìí, àwọn ẹ̀dá àjèjì yìí, àwọn àlejò yìí, wọ́n ní ohun ìjà, ohun ìjà tá a lè fojú rí tó lè parun nírun, tó lè pa ayékáyé run. Ṣùgbọ́n bó ṣe wá lálẹ́ yìí tó ní Olúwa, mo jẹ́wọ́, Olúwa, mo kọ àwọn ẹ̀ṣẹ̀ mi sílẹ̀, Olúwa, mo fi ayé mi fún ọ láì fa nǹkan kan sẹ́yìn. Gẹ́gẹ́ bí olùgbàlà mi, Olúwa mi, mo gbọ́ gẹ́gẹ́ bí olùràpadà mi, olùdáǹdè mi. Ìwọ lẹni náà tó wá láti fún mi ní ìṣẹ́gun, ìwọ sì lẹni tó ti ṣẹ́gun fún mi. Tó wá sọ fún Olúwa lálẹ́ yìí wípé mo wá, tí o fa nǹkan kan sẹ́yìn, Olúwa fúnra rẹ̀ yóò pa gbogbo ohun ìjà ọ̀tá run nínú ayé rẹ ní orúkọ Jésù. Kò sì sí ohun ìjà tá a ṣe sí ọ tí yóò lè ṣe nǹkan, àti gbogbo ahọ́n tí ó dìde sí ọ ní ìdájọ́ ni ìwọ ó dá ní ẹ̀bi. Èyí ni ogún àwọn ìránṣẹ́ Olúwa, láti ọ̀dọ̀ mi ní òdodo wọn ti wá, ní Olúwa wí. Galatia orí 1 ẹsẹ̀ 4. Nínú Galatia orí 1 ẹsẹ̀ 4, ẹni tí Ó fi ara rẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa. Ó fi ara rẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa. Báyìí rántí, rántí. Ògiri yẹn, ògiri ìkédàbù yẹn, ògiri yẹn nípasẹ̀ bíríkì ẹ̀ṣẹ̀ wa tá a ti mọ̀ tó dúró, tó dúró gbọ̀ngbọ̀n bí ẹni pé kò sí agbára kankan lórí ilẹ̀ ayé tàbí agbára ènìyàn kankan tó lè wó ògiri yẹn lulẹ̀. Kristi ó ti wá wá, ó wá fi ara rẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa kí ó lè gbà wá kúrò nínú ayé búburú ìsinsìnyí. Àṣálẹ̀ ni àṣálẹ̀ rẹ. Bí o ṣe yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ yẹn, bí o ṣe gbá Kristi mọ́ra, tó o sì gbà gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ, ó ti wá láti dá ọ nídè kúrò nínú ayé búburú ìsinsìnyí gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run àti bàbá wa. Àkókò tèmi ti dé. Mo ní àkókò tèmi ti dé. Àkókò ìdáǹdè, àmín. Àkókò ìjẹgàba, àmín. Àkókò ìwòsàn, àmín. Àkókò iṣẹ́ ìyanu, àmín. Lálẹ́ yìí, bó ṣe so papọ̀ pẹ̀lú Olúwa, gbogbo àwọn ògiri àìṣedéédéé yẹn yóò wó lulẹ̀, yóò wó pẹ́ẹ́rẹ́. Agbára yẹn yóò wá ṣiṣẹ́ nínú ayé rẹ.
Ohun tí mo rí kọ́ nínú ìgbaniníyànjú yìí nìyí. A gbọ́dọ̀ gba ìṣẹ́gun tó wà nínú ẹ̀jẹ̀ Jésù. Tí a bá kojú èṣù pẹ̀lú agbára ẹ̀jẹ̀ Jésù, yóò sá lọ.
Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun fún mi ní agbára láti máa gbé ìgbé ayé ọ̀tun. Olúwa yóò fi fún ọ. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, Olúwa àti olùgbàlà wa, ẹni tó kú fún wa lórí igi àgbélébùú ní Calvary, àwa a sì gbàgbọ́, a gbàgbọ́ nínú àwọn ìlérí tẹ́ ẹ ti ṣe pé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá nínú ìrònúpìwàdà, ẹ kì yóò tánù. A béèrè Olúwa, gbogbo àwọn èèyàn wọ̀nyí ti wá, ẹ dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi kúrò, ẹ mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ kúrò, kí ẹ sì wá fún wọn ní agbára tí ìgbé ayé tuntun ní orúkọ Jésù. Ẹ mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ kúrò, kí ẹ sì fún wọn ní àlàáfíà nínú ọkàn àti ìṣẹ́gun lórí gbogbo ìwà ibi àtẹ̀yìnwá ní orúkọ Jésù. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. A mọ̀ wípé ẹ ti dáhùn. Ẹ jẹ́ kí wọ́n kó ní ìdánilójú ìgbàlà yín nísinsìnyí ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmì tí ó dára. Báyìí, wàá gbé ọwọ́ kan sókè, kó gbé ọwọ́ kejì síbi tó ti ní ìṣòro. Nǹkan yẹn, àìsàn yẹn, ìrora yẹn, ohunkóhun tó kò jẹ́, gbogbo rẹ̀ yóò pòórá kúrò nínú àgọ́ ara rẹ. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín Olúwa nítorí ohun tí ẹ lè ṣe àti nǹkan tí ẹ ti ṣètò láti ṣe àti tí ẹ ti ṣèlérí wípé ó ṣe. À ń béèrè Olúwa wípé ká ẹ fọwọ́ kan ayé kọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ fi agbára yín hàn, ẹ fi àṣẹ yín hàn, ẹ fi ìjọba yín hàn, ìjẹgàba lórí Sátánì, lórí ẹ̀ṣẹ̀ àti lórí ohun gbogbo ibi lórúkọ Jésù. Mo gbàdúrà Olúwa wípé níbi tí àìsàn wà, ìlera yóò wà. Níbikíbi tí ìpalára ti wà nínú àgọ́ àti ẹ̀yà ara ẹnikẹ́ni, ẹ mú kí ẹ tún ibẹ̀ ṣe báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ gbá ọwọ́ Sátánì dànù kúrò nínú àgọ́ ara ẹnì kọ̀ọ̀kan, kúrò nínú ayé ẹnì kọ̀ọ̀kan, kúrò nínú ẹbí kọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Níhìn yìí, lórí rédíò ni, lórí tẹlifíṣàn ni, níbikíbi àti ní ibi gbogbo, ẹ online ni àti ní gbogbo ibi ìpéjọpọ̀, ẹ fi agbára yín hàn kí ẹ sì pa gbogbo iṣẹ́ èṣù run. Olúwa, mo gbàdúrà, àwọn ojú tó fọ́ yẹn, ẹ là wọ́n nísinsìnyí lórúkọ Jésù. Àwọn etí tó di, ẹ jẹ́ kí etí tó di kó gbọ́ràn kó sì sọ̀rọ̀ jáde lórúkọ Jésù. Àwọn tí wọ́n sì yarọ tàbí wọ́n ní arúmọléegun tàbí ìṣòrókìṣòro àléébùkálébù nínú ìrìn wọn, ẹ jẹ́ kí agbára yín kó fọwọ́ kàn wọ́n báyìí, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ibikíbi tó bá wú, bóyá kánsà ni, ẹ mú wọn kúrò báyìí, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù.
Olúwa, mo gbàdúrà wípé ìṣòro kí ìṣòro ti ìrora ti àìsàn, orúkọ tó wù kó jẹ́, wọn yóò tẹríba lábẹ́ orúkọ Jésù Kristi. Ìjẹgàba ní ibi gbogbo, ìwòsàn ní ibi gbogbo, ìdáǹdè ní ibi gbogbo, iṣẹ́ ìyanu ní ibi gbogbo fún gbogbo ènìyàn. Olúwa, mo gbàdúrà pé lọ́wọ́ àlàáfíà, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ iwájú, ní ẹ̀yìn àti ní ibi gbogbo, ẹ fi ìdí iṣẹ́ ìwòsàn ìyanu yín múlẹ̀ báyìí. Olúwa, dúpẹ́ nítorí pé àmọ̀pẹ́ ti dá wa lóhùn. Ní orúkọ Jésù ní mo gbàdúrà. Àmín. Olúwa ó ti dáhùn ní orúkọ Jésù. Yẹ ara rẹ wò, wàá sì rí dájú wípé iṣẹ́ ìyanu ìwòsàn ti ìdáǹdè ó ti wà níbẹ̀.
Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lojogabo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lojogabo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lojogabo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lojogabo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lojogabo. One more time. Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lojogabo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lojogabo, eyan lojogabo. Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ darapọ̀ pẹ̀lú wa lórí ètò yín GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn, ó sì dá wa lójú pé ẹ ti bùkún gbà bí àwa náà ti rí gbà lónìí. A sì ń rọ̀ yín wípé ẹ tẹ̀síwájú láti máa sopọ̀ pẹ̀lú wa lóòrèkóòrè bá ti máa nà án sórí afẹ́fẹ́ ní onípele jìpele. Ẹ ṣé, k'Olúwa Ọlọ́run kó bùkún.